Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Shall we pray?
Bàbá, lé orúkọ Jésù.
Amen.
A ti dé láti wá fúrúgbìn ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù. Àwọn tó ń gbọ́, mọ́jì oṣù wọn gbọ́.
Amen.
Etí gbọ́ àyà àgbà sí lórúkọ Jésù, kólúwa kó fi fún yín.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, tẹ́ ẹ wà nípò rọ́jú jẹ rójú mu, lórúkọ Jésù, Ọlọ́run kó palẹ̀ ìṣòro yín mọ́.
Amen.
Ogun jíjà yín jẹ́ kó tán.
Amen.
Orísun ìṣòro ayé yín jẹ́ kó gbẹ dànù.
Amen.
Láti sísí lọ, àlàáfíà pípé, nítorí ó ń darapọ̀ mọ́ ètò àdúrà yìí àbí ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́, àlàáfíà pípé Ọlọ́run ó fi ságọ́ ara yín lórúkọ Jésù. Ẹ̀ láyọ̀ o.
Amen.
Ẹ̀ níṣẹ́gun lórí ọ̀tá. Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín.
Jésù Olúwa wa. Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, a wà lórí YouTube tẹ́ ẹ bá fẹ́ rí wa
You that are listening to us, you can also check us out on YouTube.
lórí Ìbẹ̀wò Pẹ̀lú Ọlọ́run.
Our YouTube handle is Ìbẹ̀wò Pẹ̀lú Ọlọ́run channel.
Family FM.
Family FM.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ nípa sísúnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
Last week, we spoke on the topic drawing nearer to God than ever
Pé gbogbo wa nínú ọdún 2026 tí a fẹ́ wọ̀ yìí,
That every one of us in the year 2026 we are about to enter,
a gbọ́dọ̀ múra láti súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
we need to be ready and be more closer to God than before.
Ní gbogbo ọ̀nà la gbọ́dọ̀ fi múra láti súnmọ́ Ọlọ́run.
In all ways, we need to be closer to God than before.
Gbogbo ohun tí a ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a ṣe dáradára tó,
Whatever we have been doing before that we are not doing too well,
tí àwọn èèyàn kan ń rí wa nínú ilé tó sì ń wo àléébù mọ́ wa nínú ẹbí,
that people are seeing us at home and they are those shortcomings.
wọ́n wo ọmọ wa pẹ̀lú àléébù yẹ.
They see our children with those shortcomings.
Wọ́n mọ ọkọ wa pẹ̀lú àléébù yẹ.
They know our husband with those shortcomings.
Wọ́n mọ ìyàwó wa pẹ̀lú àléébù yẹ.
They know our wives with the shortcomings.
Ọdún tí a fẹ́ mú ní 2026 yìí, à ń rọ gbogbo wa pé ká gbìyànjú láti súnmọ́ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
This new year we are about to enter in 2026. We should try to be closer to God than before.
A sọ ní ọ̀sẹ̀ tó kọjá lórí àwọn ìgbésẹ̀ tí a lè gbé láti súnmọ́ Ọlọ́run.
We said it last week on the steps to be taken to move closer to God.
A sọ̀rọ̀ lórí sísúnmọ́ ara ẹni ju ti àtẹ̀yìnwá.
We spoke about moving closer to one another.
A sọ̀rọ̀ nípa gbígbé àgbélébù wa ju ti àtẹ̀yìnwá lọ.
We spoke about carrying our cross than before.
A sọ̀rọ̀ nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́, ká jẹ́ olùṣe rẹ̀, ká sì dìímú ju ti àtẹ̀yìnwá.
We spoke about being the doer of the word of God that we listen to.
Lónìí, a tún fẹ́ tẹ̀síwájú.
Today we want to press on.
Ohun tí a fẹ́ sọ náà ni pé mímọ̀ agbára Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
But we want to Knowing the power of God than before.
Mo gbàgbọ́ pé bí gbogbo wa bá mọ agbára Ọlọ́run, ìwọ̀n ní ìṣòro wa máa mọ.
I believe that we all know the power of God, our problems will be minimal.
Ìwọ̀n ni a máa kó àníyàn sí ọkàn mọ́.
Our anxieties will be minimal.
A mọ̀ pé Ọlọ́run lè ó ti di ajagunṣẹ́gun ayé wa.
We know that God is the conqueror of our life.
Lónìí, a fẹ́ mọ̀ nípa agbára Ọlọ́run ju ti àtẹ̀yìnwá.
Today we want to know about the power of God than before.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ wí nínú ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 18.
Let's see what the scripture says. Revelation chapter 1:18.
Ìfihàn 1:18.
Revelations 1:18.
Èmi ni ẹni tí ó ń bẹ láàyè tí ó sì ti kú.
Jésù Kristi nìyẹn. Ó gbọ́dọ̀ mọ̀ ju ti àtẹ̀yìnwá lọ báyìí pé àṣẹ ikú tí Jésù kú, ó sì wà láàyè.
You need to know him than before. That's why the fact that Jesus had died is still alive.
Sì kíyèsí, èmi sì ń bẹ láàyè sí títí láé.
Sì kíyèsí. Jésù wà láàyè.
Àmín.
Nínú ilé, mo ń sọ fún yín, Jésù rẹ tó ń pè, tó ń lọ ṣọ́ọ̀ṣì yẹn, ó wà láàyè o.
The Jesus you are calling, you go to church, he's alive.
Ó wà láàyè títí láé o.
He's alive forevermore.
Jésù wà láàyè o.
Jesus is alive.
Kì í ṣe ti Bíbélì pé mo mọ̀ pé Jésù wà láàyè kọ́ lélẹ̀.
Not just that I
O gbọ́dọ̀ ní sínú ọkàn ẹ pé Jésù wà láàyè rẹ.
That Jesus is alive.
Jésù ń bọ́ ọ jẹ, ó ń bọ́ ọ mu.
Jesus eats and drinks.
Jésù ń bọ́ ọ gbé pọ̀.
Jesus lives with you.
Jésù wà láàyè, ó ń bá wa wo ojú oorun, ó ń bá wa wo ojú àlá.
Jesus is alive, is with us.
Ó ń ṣe ogun ayé wa nínú ara, nínú ẹ̀mí.
He conquers the battles of our life.
Jésù wà láàyè o.
Jesus is alive.
Mo sì ní kọ́kọ́rọ́ ikú àti ti ipò.
Ìwà láàyè ẹ̀ kò jẹ́ lásán o.
He's been alive is not He has the key of and that of hell.
Ó ní kọ́kọ́rọ́ ikú o. Ó ní tìpó òkú o. Èyí fi hàn mí dájúdájú pé o ò lè kú.
That shows that you cannot die.
Ìwọ tó ń gbọ́ mi yẹ, àìsàn yẹ ò lè pa ọ́.
You that you are listening to me, that sickness cannot That pregnancy cannot kill you.
Oyún tó ní yẹ kò lè pa ọ́. Accident tó ní yẹ kò lè pa ọ́.
That accident cannot kill you.
Ogun tó ń là kọjá kò lè pa ọ́.
That battle you are passing
Nígbà tí Jésù tí ò bá tí gba ẹ̀mí lára rẹ, tẹ́mi rẹ ò bọ́, ó máa sọ̀nà àbáyọ.
Jesus has not He will make a way out.
Ó bọ́ nínú ogun yẹ.
You will be free from that battle.
Ìgbèsè yẹ yóò bọ́ ọ san.
That debt That That lack That
Àìní yẹ máa tán. Àìríjẹ yẹ máa dópin. Àìrímu yẹ máa dópin. Má jẹ́ kẹ́nikẹ́ni.
Ẹni tàn ọ́ jẹ.
Never allow anyone to
Ohun tó ń ṣe pàtàkì ni kó o ní Jésù, kó o sì mọ agbára tó wà nínú ẹ̀.
Is to have Jesus and to
Tó o bá ti mọ agbára tó wà nínú Jésù, Jésù tó fún ọ.
Once you know the power in Jesus, it's enough for you.
Jésù tó fún ọ.
Jesus is enough for you.
Láì ṣẹ̀ṣẹ̀ mu omi àbẹ́là kiri, Jésù tó fún ọ.
Without taking any Jesus enough.
Láì ṣẹ̀ṣẹ̀ tan tùràrí kiri, Jésù tó fún ọ.
Without burning incense, Jesus
Ó lè bọ́ wojú oorun, ó lè bọ́ wojú àlà.
He can
Kò sí ogun ọ̀hún. Ó lóun ní kọ́kọ́rọ́ ọkú àti tìpó òkú.
There is no battle. He has the key of
Gbogbo àwa tá à ń sọ fún yín, lẹ́yìn Jésù tó ní kọ́kọ́rọ́ ọkú àti ipò òkú, kò sẹ́nìkan tó ní kọ́kọ́rọ́ ikú àti tìpó òkú sọ́wọ́ o.
Apart from Jesus, No one else has the key of hell and death.
Tí abólúwarìn tó ń wàásù fún yín bá jí òkú dìde, Jésù ló jí dìde.
If Aboluwari should raise the dead, it's Jesus that raised the dead.
Jésù tó ń gbé inú mi ló jí dìde.
Jesus that dwells
Ẹ jẹ́ kí Jésù gbé inú ẹ̀yin náà.
Jesus dwell in
Bó o tiẹ̀ jẹ́ ránṣẹ́ Ọlọ́run, ó jẹ́ ránṣẹ́ Ọlọ́run ara rẹ.
You are not a minister of God,
Ó lè tún gbààwẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Ẹ jẹ́ ká wo nǹkan tí Matthew 28 verse 18 sọ fún wa.
What Matthew 28 verse 18 says.
Matthew 28:18.
Matthew chapter 28 verse 18. Jésù sì wá, ó sì sọ fún wọn wípé gbogbo agbára ní ọ̀run àti ilé ayé ni a fi fún mi.
Jésù sì wá, ó sọ fún gbogbo aráyé o wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé Wọ́n ti gbágbára lé lọ́wọ́ o.
All powers has been handed over.
Jésù tí o níyẹ wa ìmọ̀ ẹ̀ ló ti pàpà ṣe ń ṣoògùn, ló ṣe ń lọ ilé babaláwo, ló ṣe ń lọ ilé yẹ̀mí wò.
Don't Going to herbalist Going to occultic people.
Jésù ní agbára lọ́wọ́.
Jesus has power in his
Ẹni tó ń yọ ọ́ lẹ́nu yẹ, Jésù lè gbàgbára ẹ̀ kó bàjẹ́.
The person disturbing Jesus can
Tí ẹni kó o ní Jésù gangan gangan, kó o sì mọ agbára tó wà ní ti inú ẹ̀.
Know the power inside.
Ó wàá gba Jésù yẹ gidigidi ju ti àtẹ̀yìnwá lọ, tó fi jẹ́ pé agbára yá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ agbára nínú ìwọ náà.
You now accept that Jesus than before. That power will be working mightily in your life.
Gbogbo agbára ti wà láyé ẹ o.
Every power is in And may the Lord help us.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ sí Luke 24 verse 51 to 53.
Luke 24,
24 verse 51 to 53.
Verse 51 to 53. Ó sì ṣe.
Luke 20 Ó sì ṣe.
Bí ó ti ń súre fún wọn,
Bí Jésù sì ń súre fáwọn 12 tó kó sọ́dọ̀, a dẹ̀ ya Jésù sọ́tọ̀.
a yà á kúrò lọ́dọ̀ wọn, A sì gbé lọ sí ọ̀run.
So sì rí Jésù òkú o, ó jí lẹ́yìn ikú ẹ̀.
Jesus did not die.
Ó tún gòkè re ọ̀run.
He resurrected after his death.
Ojú ti àwọn tó pa Jésù lọ́jọ́ náà lọ.
And the people that mocked him, they were put to shame.
So ti rí báyìí, Jésù rẹ̀ ó gòkè re ọ̀run o.
Wọ́n sì And your Jesus has ascended.
Jésù èmi náà ti gòkè re ọ̀run o.
My Jesus has ascended to But he's still alive.
Ṣùgbọ́n ó sì wà láàyè o. Ṣé ẹ mọ̀ pé kò kú?
You know he's not
Lóòótọ́ wọ́n kàn mọ́gi, wọ́n pa.
Truly he was nailed to the cross and he resurrected.
Ó jíǹde. Ìwé mímọ́ sọ wá pé wọ́n mọ̀ ti gbé lọ sókè ọ̀run o.
Scripture says he has been ascended.
Ó ń wò mí, ó ń wẹ̀yìn náà nílé.
He's looking at you and me.
Sórí pé ó tó fún ọ?
Is enough for you?
Sórí pé ó ṣẹ́kù fún ọ?
It's sufficient.
Kò sọ́mọ lẹ́yìn Kìrìsìtẹ́nì tí Jésù ò tó fún o.
There is no follower of Christ that Jesus is not
Mo gbàdúrà, ìwọ tó ń gbọ́ mi nílé, ojú òní tí ọ.
You, my listener, you shall not be put to shame.
Ojú òní tí ọ.
You shall not be put to
Orísun ayọ̀ rẹ lórúkọ Jésù kò ní dìbànújẹ́.
shame. Your source of joy will not be corrupted.
Ó dáa náà, ó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, oníbànújẹ́ kan tàbó mìíràn.
You have one sorrow or the other.
Ọlọ́run tí mò ń pè yìí, tó bá ti pé orísun ìbànújẹ́ yẹ yóò gbẹ dànù.
The source of your sorrow will wipe off.
O ò ní rí mọ́.
You will not see it again.
Ẹ tẹ̀síwájú.
Wọ́n sì forí balẹ̀ fún un.
Wọ́n forí balẹ̀ fún o.
Wọ́n sì padà lọ sí Jerusalem pẹ̀lú ayọ̀ púpọ̀.
Wọ́n Wọ́n pẹ̀lú ayọ̀ púpọ̀ làwọn ọmọlẹ́yìn Kìrìsìtánì fi lọ sí Jerusalem.
Wọ́n sì wà ní tẹ́ḿpìlì nígbà
Wọ́n wà nínú tẹ́ḿpìlì, Wọ́n bu ìyìn, wọ́n sì fi ìbùkún fún Olúwa.
Wọ́n bu ìyìn. Wọ́n sì fi Àmín.
So Jésù wà láàyè o.
Jesus is alive.
Agbára ẹ̀ wà láàyè o.
His power is alive.
Agbára rẹ̀ ò kú o.
His power has not died.
Ọwọ́ ẹ̀ ló kù sí.
It's in your care.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ ká wo Luke 10:22.
Luke 10:22.
Luke 10:22.
Luke chapter 10, verse 22.
Ohun gbogbo ni a fi fún un láti ọ̀dọ̀ bàbá mi wá.
So ti rí, gbogbo nǹkan la fi fún Jésù o. Kò ságbára tí ò ní.
Kò sì sí ẹni tí ó mọ ẹni tí ọmọ ń ṣe,
Everything has been given to Jesus.
Ẹnìkan kò mọ Jésù Kristi àfẹni tí bàbá bá fẹ́ o.
bí kò ṣe bàbá àti ẹni tí bàbá ń ṣe.
Ṣe rí báyìí?
Bí kò ṣe Àti ẹnikẹ́ni tí ó bá sì wù ú.
Bàbá nìkan ló mọ ọmọ ẹ̀ o. Ó ṣe ti báyìí? Ó ń fi hàn fún àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì.
Revealing to the
Nítorí náà, ogun tó ń là kọjá kò lè pa ọ́.
The battle passing through cannot kill you.
Ìṣòro tó ń là kọjá kò lè pa ọ́.
That problem cannot kill you.
Lórúkọ Jésù, kò dẹ̀ ní pa ọ́.
In Jesus' name, it will not kill you.
Ọ̀rọ̀ tó ń gbọ́ yìí yóò mú ọ lára dá.
The words you hear will heal you.
Orísun ìṣòro rẹ ó gbẹ dànù.
The source of your problem will dry off.
Éfésù 1:18 to 19 to 22.
Ephesians chapter 1, verse 19 to 22.
19 to 22.
Àti agbára rẹ̀
Àti agbára Jésù Agbára rẹ̀ tóbi gangan jùlọ.
tí ó tóbi jùlọ Sí àwa tí ó gbàgbọ́.
Gbọ́ agbára rẹ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí lórí sí ẹgbẹ́ ìgbàgbọ́ tiwa o.
Gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀.
Iṣẹ́ agbára ló dẹ̀ wáyé wá ṣe o.
Èyí tí ó ti ń ṣiṣẹ́ nínú Kristi.
Ó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú Jésù Kristi.
Nígbà tó ti jí dìde kúrò nínú òkú.
Òun agbára náà ló fi jíra ẹ̀ dìde kúrò nínú òkú.
Tí ó sì fi jókòó lé ọwọ́ ọ̀tún nínú àwọn
Ṣé o ti rí báyìí? Jésù òkú, ó ti jókòó sọ́wọ́ ọ̀tún Ọlọ́run.
Ga ju gbogbo ìjọba àti ọlá.
Ó ti ga ju gbogbo ìjọba, ó ga ju ọlá, ó ga ju ènìyàn, ó ga ju ohun gbogbo lọ.
Àti agbára.
Ẹ bá mi pàtẹ́wọ́ ńlá fún.
Let's give a round of
Bẹ́ẹ̀ ni, Jésù ní agbára.
Àti agbára.
Àti agbára.
Àti òye.
Àti òye.
Àti gbogbo orúkọ.
Àti gbogbo orúkọ.
Tí à ń dá.
Tí à ń dá.
Kì í ṣe ilé ayé yìí nìkan.
Kì í ṣe láyé nìkan o.
Ṣùgbọ́n ilé tí ń bọ̀ pẹ̀lú.
Ṣé o ti rí báyìí pé agbára Jésù pọ̀ gan?
Ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀.
Ó ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ Jésù. Àti ikú, ó wà lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Àrùn, ó wà lábẹ́ ẹsẹ̀ rẹ̀.
Both death, sickness, they are under his control.
Àwọn ẹ̀mí tí kì í ṣe tọlọ́run, ó wà lábẹ́ ẹsẹ̀ rẹ̀.
Even the spirit that are not of God,
Gbogbo agbára òkùnkùn àti tèṣù, ó wà lábẹ́ ẹsẹ̀ rẹ̀.
All the powers of darkness
Irú ìṣòro wo ló bá ní tí Jésù ò lè gbé?
What is your problem that Jesus cannot solve?
Mo gbàdúrà, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, orísun ìṣòro yín yóò gbẹ dànù.
The source of our problem will dry off.
Jésù ó bá a pàdé.
Jesus will meet with you.
Tó bá ṣáà ti ní problem, lọ sọ fọlọ́run.
If you have problem, Lord, go and meet this problem.
Olúwa, lọ bá ṣòro yí pàdé. Orísun ìṣòro igi ó gbẹ.
Let the source of this problem dry I don't want to see it And it will It will go.
Mi ì fẹ́ rí mọ́. Ǹjẹ́ o mọ̀ pé ó máa tán? Ǹjẹ́ o mọ̀ pé ó máa lọ? Lórúkọ Jésù, ìgbàgbọ́ rẹ, Ọlọ́run ó bù sí níbẹ̀.
The Lord will increase your faith. Ó sì ti fi ṣe orí lórí ohun gbogbo fún ìjọ.
A ti fi Jésù ṣe orí ní ohun gbogbo títí dénú ìjọ Ọlọ́run.
Yes.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ á wo John 3:33 to 36.
John chapter 3, verse 33 to 36.
John 3:33 to 36.
Ẹni tó gba ẹ̀rí rẹ̀ fi èdìdì dì pé
Jòhánù tó gba ẹ̀rí Jésù fi èdìdì dì pé Òtítọ́ ni Ọlọ́run.
òtítọ́ ni Ọlọ́run. Nítorí ẹni tí Ọlọ́run ti rán ń sọ ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹni tí Ọlọ́run rán, òun náà ló mọ̀rọ̀ Ọlọ́run sọ̀rọ̀.
Nítorí Ọlọ́run kò fi ẹ̀mí fún nípa òṣùwọ̀n.
Torí iṣẹ́ rí Jésù yẹ, ẹ̀mí àti agbára tá a fún kí wọ́n o.
The spirit and the
Ibikíbi tó o bá ti rí Jésù, gbogbo ẹ̀mí lórí hun, gbogbo agbára lórí hun, gbogbo ipá lórí hun, ohun gbogbo nínú ohun gbogbo lórí hun.
You have seen all Everything, everything is
Kí ló wá dé tó o gba Jésù gan?
Why don't you believe this Jesus?
Kí wọn náà bẹ̀rẹ̀ sí ní gbádùn ẹ̀.
And you can enjoy him.
Ìṣòro tó o ní, ó máa pòórá ni.
That problem will vanish.
Bí iṣó ló máa pòórá.
It will be evaporized.
Bí afẹ́fẹ́ tó fẹ́ tó rí mọ́, bẹ́ẹ̀ ni ó pòórá.
Like the wind you can't see, it
Ogun ayé ẹ̀yẹ, tó bá lè fàyè ẹ̀ fún Jésù, ó máa tán.
will vanish.
Èmi ò ń parọ́ o.
I don't lie.
Bó ṣe rí ni mo sọ yìí.
That's the way it is. Bàbá fẹ́ ọmọ.
Bàbá ti fẹ́ ọmọ rẹ̀ o.
Ó sì ti fi ohun gbogbo lé e lọ́wọ́.
Ó ti wo ohun gbogbo láti fi lé Jésù lọ́wọ́ o.
Ẹni tó bá gba
Ìwọ gan tó ò sin Jésù, tó lóòní fàyè ẹ̀ fún, wọn ti fi ọ́ lé lọ́wọ́.
You have been handed over to him.
Ikú wà lọ́wọ́, ipò kú wà lọ́wọ́ ẹ̀.
Death and the hate are in his
Ilẹ̀ tán fẹ́ sí ọ sí, ṣé wọ́n ló dá ilẹ̀ ni?
The land they are going to bury you, are you the creator of the
Ó dáa, tán bá sọ ọ́ sílẹ̀ ń gangan, ṣé wọ́n ló dábì tán sọ ọ́ sí nínú ayé ni?
If they drop you there, are you the
Tán bá sọ ọ́ sódò, ṣé wọ́n ló dá odò ni?
If they drop inside the river, are you the creator of the
So o ti rí wípé kò ò rí ibi sá sí.
You have nowhere to hide.
Àfi kó o gba Jésù o.
Unless you accept Jesus.
Kò síbi bó o sùn, ilẹ̀ tó o sùn, o kàn lè sọ pé wọ́n ló rà á.
They say you buy.
Lọ́wọ́ ta ló ti rà á? Ṣe bí lọ́wọ́ ènìyàn?
You have bought the land from man.
Jésù, ẹni tá a ti pasẹ̀ rẹ̀ dá ohun gbogbo sínú ayé, òun ló nílẹ̀ o.
Jesus, whom all things were created. Is the owner of the land.
Ọba tó nílẹ̀ ni o.
He's the one that owns the land.
Òun ló ní ọ o.
He owns you.
Wọn á dá ọ lẹ́yìn Ọlọ́run o.
You are not created outside God.
Wọn á dá ọ lẹ́yìn Ọlọ́run o.
You are not created outside God.
Ojú tó fi ń ríran, òun ló dá.
That eye Your ears, he created it.
Etí tó fi ń gbọ́ wa, òun ló dá. Ìwọ náà tó ní kíná gbé ẹ pa tẹlifíṣàn bẹ́ẹ̀, ọwọ́ tó fi pa òun ló dá.
That hand,
Ó kàn ń bínú Ọlọ́run ni. Èṣù ń lò ọ́ láti kọjú ìjà sí ohun tó jù ọ lọ.
Wage war against something greater.
Ọlọ́run ó tú ọ ṣe.
The Lord reform.
Ó ní í ṣe bẹ́ẹ̀ mọ́.
Don't do that again.
Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun.
Ẹni bá gba ọmọ gbọ́, Owó tó o bá ti gbàgbọ́ nínú Jésù, ó wà automatic, wo authentic, ó ti níyè tí kò ní pẹ̀kun.
Ẹni tí kò bá sì gba ọmọ gbọ́, kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run.
Tó o bá ti wá gba ọmọ gbọ́, o ò ní rí ìyè. Ó wàá rí ìbínú Ọlọ́run nínú sàárè. Kí ló dé tó o gbàgbọ́?
Why don't you believe it?
Ìgbà náà, ṣé sàárè rẹ tó ti wá rí ìbínú Ọlọ́run ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Ọlọ́run wà?
Is it when you get to the grave that you know that
Lórúkọ Jésù, bí mo ṣe ń bọ̀ sọ̀rọ̀ ní àṣálẹ́ yìí, Ọlọ́run ó wọnú ọkàn ẹ lọ.
Talking to you tonight, The Lord will enter your heart.
Ọlọ́run ó fara rẹ̀ hàn ọ́.
The Lord will You will see the vision of heaven.
Ó ríran ọ̀run, ó rí tayé. Praise the Lord.
Hallelujah.
Aha.
So ojú tí àtẹ̀yìnwá lọ, àwa ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní jọlá Ọlọ́run.
We need to enjoy God.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní jọlá agbára ẹ̀.
We need to enjoy His power.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní jọlá ẹ̀mí mímọ́ ẹ̀.
We need to enjoy the
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní jọlá ohun gbogbo tó wà ní ìkáwọ́ ẹ̀.
Everything in Him.
Amen.
Amen.
Ẹ jẹ́ á wo John 16 verse 17 to 18.
John 16, verse 17 to 18.
John 16 verse 17 to 18.
Nítorí náà, òmíràn nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń bá ara wọn sọ pé,
Nítorí náà, John àbí Mark, sorry, Mark 16 verse 17 to 18.
Mark 16, 17.
Mark 16 17 to 18.
Àmì wọ̀nyí yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ.
So ẹ̀rí wo gbogbo àwa tá a gbàgbọ́ nínú tí mo sọ lẹ́nìí, tí mo ní o tún gbọ́dọ̀ gbàgbọ́ ju tàtẹ̀yìn wá lọ.
If you believe in what I You need to believe more than before.
Àmì yóò wá máa bá wa gbé o.
Ní orúkọ mi ni wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde.
Lórúkọ Jésù, ẹ̀mí èṣù láyé wa ó máa jóná sọnù.
Amen.
Ẹ̀mí olè, ojú kòkòrò, àrán kan, ẹ̀mí oṣó, ẹ̀mí àjẹ́, ẹ̀mí èmèrè, oríṣiríṣi ẹ̀mí tá a ní, Ọlọ́run ó jẹ́ kó dágbére fáyé wa.
Spirit. Send them out of our lives.
Eléyìí tọ́ta fi ń pa wá lára yóò dágbére fáyé wa.
The Spirit will live our lives. Wọ́n sì máa fi èdè tuntun sọ̀rọ̀.
Á fi èdè tuntun sọ̀rọ̀. Ìwọ tó ò fèdè tuntun sọ̀rọ̀ rí, 2026, ìwọ náà ó fèdè tuntun sọ̀rọ̀.
You are not spoken in new tongues. You speak in new tongues.
Ó sọ̀rọ̀ bí áńgẹ́lì.
You speak like angel. Wọ́n sì gbé ejò lọ́wọ́.
Ó gbé ejò lọ́wọ́.
Bí wọ́n bá sì mú ohunkóhun tí ó lé oró,
Ohun tó lóró yẹ tó o bá gbé jẹ, kò ní pa ọ́ lára.
kì yóò pa wọ́n lára.
Jésù ti tẹ́kù ẹ, ó ti tẹ́lẹ̀ ẹ̀kú ẹ, ó kàn bí ni tàbí kó tọ̀ mọ́tọ̀ tàbí kó yá mọ́gbẹ́.
Wọ́n ó gbé ọwọ́ lé àwọn olókùnrùn.
Á gbé 2026 yìí, á jọ máa gbọ́wọ́ lólókùnrùn ni.
Ara wọn ó dá.
Ara wọn ó máa dá. Ẹnìkan kò ní sẹ́rùbà wá. Á ní Jésù tá a ní á máa pọ̀ sí nínú ẹ̀.
Jesus will increase in us.
Ẹ jẹ́ á wo Luke 22:27.
Luke 22,
Luke 22:27.
Verse 27.
22 verse 7. Nítorí ta ni ó pọ̀ jù, ẹni tí ó jókòó ti oúnjẹ tàbí ẹni tí ń ṣe ìránṣẹ́? Ẹni tí ó
Luke 22 verse 27.
Nítorí ta ni ó pọ̀ jù, ẹni tí ó jókòó ti oúnjẹ tàbí ẹni tí ó ń ṣe ìránṣẹ́? Ẹni tí ó jókòó ti oúnjẹ ha kọ́?
Ṣe rí báyìí?
Ṣùgbọ́n èmi ń bẹ láàrin yín bí ẹni tí ń ṣe ìránṣẹ́.
Jésù ṣó tún rí ní bágbára ẹ tún ṣe pọ̀ tó?
As mighty as the power was,
Ó tún sọ fún wa pé òun ṣetán láti ṣèránṣẹ́ wa o.
He's ready to serve us.
Ní 2026 yìí, àní sọ òmìnira yẹn nù.
In this 2026, we will not lose that liberty.
Lórúkọ Jésù, yóò ṣèránṣẹ́ wa.
In Jesus' name, we will serve.
A wà nínú ilé wa, yóò kówó wá.
In our homes, we
A ràn níṣẹ́ bẹ́ẹ̀ ni pé agbọ́jàlè lórí, yóò káyọ̀ wá, yóò ká àlàáfíà wá, yóò ṣèránṣẹ́ fún wa.
will minister to us.
Bí ohun tó lóun ó ṣe, yóò ṣe o.
What he says he will do, he will do.
Praise the Lord.
Hallelujah.
Ìkẹ́ a tún fẹ́ sọ̀rọ̀ lórí gbígbẹ́kẹ̀lé Ọlọ́run ju ti àtẹ̀yìnwá.
We want to talk about trusting in God and before.
Mi ní àgbẹ́kẹ̀lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
Never said we have not trusted him, but we need to trust in him more.
Ṣùgbọ́n a tún gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé sí. Ìgbẹ́kẹ̀lé wa túbọ̀ máa ga sí.
Our trust must increase, Must be more.
Ó túbọ̀ máa pọ̀ sí. 2026, ó máa yàtọ̀.
2026 will be different.
Nínú ìdílé Kìrìsìtẹ́nì, a máa gba Jésù yìí gan.
In the Christian family, we must accept Jesus.
A gba tìkú tìyè, torí a mọ̀ wípé a lè kú sí.
We must accept him and death, because we know we cannot die.
Ẹ jẹ́ ká wo Jeremiah 17:7 to 8.
Jeremiah chapter 17 verse
Ìbùkún ni fún ẹni tí ó gbẹ́kẹ̀lé Olúwa, tí ó sì fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé.
Ṣé o ti ríṣẹ́? Tó o bá lè gbẹ́kẹ̀lé Olúwa ju ti àtẹ̀yìnwá lọ, Bíbélì ní alábùkún fún ni ọ́.
God said you are blessed.
Yóò sì dàbí igi tí a gbìn lẹ́bàá omi,
Á dàbí igi tí a gbìn lẹ́bàá odò,
tí ó na gbòǹgbò rẹ̀ lẹ́bàá odò, tí kì yóò bẹ̀rù bí ooru
tá a bá gbẹ́kẹ̀lé ni o. Tá a bá lè gbẹ́kẹ̀lé ju ti àtẹ̀yìnwá, wọ́n ní àní bẹ̀rù tí ọ̀dà 2026 bá dé, nítorí ọ̀dà ò ní yálé wa.
Not be afraid. That is scarcity.
Ọ̀dà ò ní ráàyè láyé wa.
Or scarcity Death will not come to our Sickness will not come to our home.
Ikú ò ní ráàyè láyé wa. Àrùn ò ní ráàyè láyé wa. Àwọn ọ̀tá yẹn, wọ́n ní rí wa mú o.
Enemies will not be able to capture us.
Ṣùgbọ́n ewé rẹ̀ yóò tutù, kì yóò sì ní ọdún ọ̀dá.
Ṣé ẹ ti rí báyìí? A máa tutù nini.
We will be
A ní ní ìjayà ní ọdún ọ̀dà.
We shall not be afraid.
Ìlérí ni o.
Bẹ́ẹ̀ ni kì yóò dẹ́kun láti máa so.
Adversity.
A máa so èso ohun rere gbogbo. A máa so èso tó yẹ fún owó, tó yẹ fún ọlá, tó yẹ sí ẹ̀mí gígùn, tó yẹ sí àlàáfíà. Ohun rere kò ní sá lọ mọ́ wa lọ́wọ́.
Will not be missing our lives.
Ẹ jẹ́ ká wo Psalm 40 verse 4.
Psalm 40 verse 4.
Ìbùkún ni fún ọkùnrin náà tí ó fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀.
Wo 2026 yìí, a ti ń gbéra dì báyìí láti December yìí.
We are getting set.
A gbọ́dọ̀ fi Ọlọ́run ṣe olùgbẹ́kẹ̀lé wa.
We need to make the Lord our trust.
Tí kò sì ka onírera sí.
A gbọ́dọ̀ ka ènìyàn kankan sí. Jésù tí mo ní onígbẹ́kẹ̀lé nínú ẹ̀, ìwọ ìyàwó, múra sí nínú ilé gidigidi.
You wife, be more
Ìwọ ọkọ náà, múra.
You husband,
Ẹ̀yin ọmọ náà, ẹ múra.
Children, be more serious.
Tàbí irú àwọn tí ń yà sí ọ̀nà èké.
Ẹ má jẹ́ á yà sọ́nà èké rárá.
We should not go on the way of lies.
A gbọ́dọ̀ máa tẹ̀lé, ká sì gbẹ́kẹ̀lé gidigidi.
We need to follow him and trust in him seriously.
Òwe 16:20.
Proverbs 16:20.
Ẹni tí ó fi òye ṣe ọ̀ràn yóò rí ire.
Ṣẹ̀rí báyìí, tó bá fi òye ṣe nǹkan ayé ẹ, tó lo ọpọlọ ẹ, ó rí rere.
Ẹni tí ó sì gbẹ́kẹ̀lé Olúwa, ìbùkún ni fún un.
Ṣùgbọ́n tó o bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, 2026, ìbùkún rẹ bó ní ó pọ̀ tó.
God, your blessing.
Ìbùkún èmi náà bó ní ó pọ̀ tó.
26.
Ẹ jẹ́ á jọ gbẹ́kẹ̀lé.
Let's depend on him so that devil will not capture us.
Kíkú má bàa rí wa mú, kárùn má rí wa mú, kí ọwọ́ ọ̀tá má lè tẹ̀ wá.
Sickness will not capture us. The hand of the enemy will not Let's trust in him exceedingly.
Ẹ jẹ́ á gbẹ́kẹ̀lé gidigidi. Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ á wo Psalm 34 verse 8.
Psalms 34 verse 8.
Psalm 84 verse 12. 84:12, 34:8.
Tọ́ ọ wò kí o sì rí i pé rere ni Olúwa.
Tọ́ ọ wò. Kó o rí i pé rere ni Olúwa.
Alábùkún fún ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé.
Tọ́ wo ohun tí mo sọ fún ojú tí àtẹ̀yìnwá lọ.
And see that the Lord is good.
Tọ́ wò kó o rí i pé rere lolúwa.
Taste and see that the Lord is good.
Alábùkún fún ni ọ́ o, tó o bá lè gbẹ́kẹ̀lé ju ti àtẹ̀yìnwá lọ.
Bless that you can trust in him than before.
34 verse 8.
Mo ti kà.
30 84:12.
Olúwa àwọn ọmọ ogun.
Olúwa àwọn ọmọ ogun.
Ìbùkún ni fún olúwa rẹ̀ náà tí ó gbẹ́kẹ̀lé ọ.
Sóríṣẹ́ Ọlọ́run àwọn ọmọ ogun, jagunjagun òde ọ̀run.
The Lord of hosts, the warrior of heaven.
Ìbùkún ni fún wa tá a bá lè gbẹ́kẹ̀lé.
Blessed are we. You can trust in him.
Nítorí náà, 2026 yìí tá a fẹ́ wọnú ẹ̀yìn, ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé Ọlọ́run.
Therefore, 2026 that we are about to enter, let us trust in God.
Ẹ má jẹ́ á bojú ẹ̀yìn.
We should not look back.
Ó máa ṣe.
He will do it.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká mímọ̀ ìbáwí Ọlọ́run ju ti àtẹ̀yìnwá
Knowing God
la fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Want to deliberate on that.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ò mọ̀gbà tọ́lọ́run bá ń bá òun wí o.
Many do not know when God is trying to chastise them.
Ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa máa ṣe ohun tínú Ọlọ́run ó dùn sí.
Let us do that which God will be happy with.
Tá a bá ń ṣe nǹkan tínú Ọlọ́run dùn sí,
If you do that which God is happy with,
ó túmọ̀ sí wípé á di alábùkún fún Ọlọ́run.
it means we shall be blessed of God.
Nítorí àti ṣàtúnṣe ayé wa kò ní ṣòro.
To reform our life should not be difficult.
Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ lórí mímọ̀ ìbáwí Ọlọ́run yìí.
Knowing God's chastisement.
Ẹ jẹ́ ká fi di ọ̀sẹ̀ tí ń bọ̀, ó pọ̀ díẹ̀.
Let's postpone it till next week.
Ẹ jẹ́ á ká sọ̀rọ̀ lórí pípa òfin Ọlọ́run mọ́ ju ti àtẹ̀yìnwá lọ.
Keeping God's laws more than before.
Ẹ jẹ́ á lọ sínú ìwé Deuteronomy 8 verse 6.
Deuteronomy 8.
Deuteronomy 8:6.
Kí ìwọ kí ó pa òfin Olúwa Ọlọ́run rẹ mọ́ láti máa rìn ní ọ̀nà rẹ̀ àti láti máa
Kí ni ìtumọ̀ pípa òfin Ọlọ́run mọ́? Wọ́n ní a má ṣàgbèrè. Wọ́n ní a má ṣe panṣágà.
Keeping God's commandment, don't fornicate, don't commit Don't steal.
Wọ́n ní a má jalè. Wọ́n ní ká má gbàyàwó arákùnrin wa.
Don't take the wife of your neighbor.
Gbogbo ohun tí wọ́n bá ti sọ fún wa nínú ṣọ́ọ̀ṣì wa pé kò dára rárá, ẹ jẹ́ á sá fún un, nítorí inú Ọlọ́run kò dùn sí i.
Whatever they instruct us in the church that is not good, we should abstain from them. But God is not happy with it.
Wọ́n bá ní ká má jalè, ká má purọ́ mọ́, tó o purọ́ tán, o tún ń sunkún, o tún ń ṣépè pé tó bá ṣe rọ́ ló pa, òun sunkún, òun ṣépè, bó lè yìn ò ṣe ní rò pé òótọ́ lòún wí.
He tell us not to lie, not to steal. You are lying, you are crying, You are
Ọlọ́run sọ wá jẹ́ á pa òfin rẹ̀ mọ́ o.
The Lord said we should keep his commandments.
Ẹ jẹ́ á wo Deuteronomy 5:33.
Deuteronomy 5:33.
Deuteronomy 5:33.
Kí ẹ̀yin kí ó sì máa rìn nínú gbogbo ọ̀nà tí Olúwa Ọlọ́run yín pa láṣẹ fún yín.
So ẹ jẹ́ á jọ rìn nínú ọ̀nà tọ́lọ́run pa láṣẹ fún wa, ká bàa lè yè, kí ó bàa lè dára fún wa,
Kí ẹ̀yin kí ó lè yè, kí ó sì lè dára fún yín. Àti kí ẹ̀yin kí ó lè mú ọjọ́ yín pẹ́ ní ilẹ̀ tí ẹ̀yin yóò ní.
kí ọjọ́ wa bàa lè pẹ́ ní ọjọ́ ilẹ̀ nínú ayé. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Amen.
Ẹ jẹ́ á gbàdúrà.
Shall we pray?
Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, gba ìyìn wa.
Amen.
Mo gbàdúrà fún wo àgàn tó ń gbọ́ mi lórúkọ Jésù, ó finú ṣoyún, ó fẹ̀yìn pọnmọ.
Àmín Jésù. Àmín.
Mo gbàdúrà fún wo aláìsàn tó ń gbọ́ mi létò lálẹ́ yìí Lórúkọ Jésù, lórí àkéte àìsàn tó gùn, ó bọ́ ń bẹ̀.
Àmín.
O ò ní kú sí, o ò ní rá sí.
Àmín. Àmín.
Gbogbo àwa tá à ń gbọ́ yìí, mo fẹ́ kó o gba àdúrà pé Olúwa, ogun tó ń jà mí lọ́wọ́lọ́wọ́, jẹ́ kí n bọ́ ń bẹ̀.
Lord, every battle
Mo fún wa ní ìṣẹ́jú kan, sáré gbà ládùúrà kí n gbàdúrà lé lórí ogun tó ń jà ọ́. Ìwọ ló mọ̀ bóyá nílé ọkọ náà ti kọ̀ ọ́, bóyá ìdílé rẹ̀ ń dàrú lọ́wọ́, bóyá ò bímọ ni, bóyá àìsàn ni, bóyá ogun accident ni. Kí ló ń là kọjá? Bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé lórí ohun tí mò ń là kọjá yìí. Olúwa, bá mi mú kúrò. Ṣàwòtán, ṣàwòtán, ṣàwòtán.
Lord, heal.
Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
Mo gbàdúrà fún ìwọ tó gbọ́ mi ní àṣálẹ́ yìí, gbogbo ohun tó ń là kọjá kò ní pa ọ́.
Amen.
Ohun tó ń là kọjá kò ní yọrí síkú.
Amen.
Lórúkọ Jésù, tó bá ṣẹ̀ṣẹ̀ ló fa èyí, Ọlọ́run ó dáríjì ọ́. Ó rí ojú rere ènìyàn, ó rí ti Ọlọ́run. Àṣẹ ọ̀run gùn o. Ògo ni fún ọ lókè ọ̀run. Bá a bá rí pé agbára ìjọba ẹ̀mí èèyàn kéèyàn tó dìde sí wa, tó dìde sẹ́bẹ̀ àtàdúrà wa, ẹ̀dùn òkú òjijì. Ògo ni fún ọ lókè ọ̀run. Jésù Olúwa wa.